Aláṣọ ọ̀fọ̀ alúkẹ́lẹ́ oníbodè ọ̀run Àdìsá Ẹ̀dùn ló ní kí ilẹ̀kùn ọ̀run kí ó sé, ó ní kí ó tì gbọ̀ngbọ̀n kóun sì jẹra ayé.
Àtòríjà pamọ́ kí o, ìbẹ̀yìn àtẹ̀dọ́jọ́ kan, bẹ̀bẹ̀ yìí láti fún tòró òró ọ̀gàlàtà. Ìgúnnugún ní sàwọ́ ẹlẹ́sìn ẹ̀yìn, àkàlàmàgbò ní sàwọ́ ẹlẹ́sìn ẹ̀yìn, àrùn tí ṣẹlẹ́sìn ìran òkè eégún, àrùn tí ṣẹlẹ́sìn ìran òkòṣà, àti àmẹ̀rẹ̀gbọ̀n tàràkà tí ṣẹlẹ́sìn ẹkú lọ, ìyáde mọ níṣòro jà, ẹ kò kété o, kẹ́ẹ̀ẹ́dẹ́kun ìjà o.
Bóṣó bá tilẹ̀kùn, àjẹ́ ní ṣí. Báṣẹ bájẹ́ bá tilẹ̀kùn, oṣó ní ṣí. Bóṣó àtàjẹ́ bá tilẹ̀kùn, awo ní ṣí. Àtoṣó, àtàjẹ́, àtàwo, apẹ orí rẹ ìwọ ọba Àdìsá Ẹ̀dù. Nítorí àṣẹ iná báyìí iná fi jó, bọ́ọ̀ràn ló ń fi hàn, àṣẹ òjò lòjò fi rọ̀, ọ̀rọ̀ tó kìtì bá balẹ̀ sọ, òun ni ilẹ̀ ń gbọ́. Èrùgàlè kó dìde, Èrùgàlè kó dìde, gbéra dé.
Mo dọmọ ikú tí kú kan ò lè pa. Mo dọmọ àrùn tárùn kan ò lè ṣe.
Káàbọ̀, kúrìn ọ̀run àrìmábọ̀, ó yá máa wí tẹ̀lé mi. Òkú òpalẹ̀ ilẹ̀ ló tẹ̀,
Òkú òpalẹ̀ ilẹ̀ ni ó tẹ̀.
ògbólógbòó àjẹ́ ò gbọdọ̀ mọ́mi ọ̀rọ̀.
Ògbólógbòó àjẹ́ ò gbọdọ̀ mumi ọ̀rọ̀.
Bí jì bá jà sí ní dọ́yà yọ, àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán, àrígiṣẹ́gi kọpó sí ara rẹ̀ lẹ̀, ẹni fojú diná rẹ̀,
Bí jì bá jà ìṣe ní dọ́yà yọ. Àtọlẹ̀dọ́lẹ̀ tàdán. Àrígiṣẹ́gi kan pósí ara ẹ̀ lẹ̀. Ẹni fojú dínà mi dẹ́rù.
ó dèrú. Ní báyìí, ibi àwílàdé, Kábíyèsí Àdìsá Ẹ̀dù, látòní lọ, ẹ di ọba MOJAGBE. Àmọ́ o, ó wá ní èèwọ̀ kábíyèsí. Ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tàbí tí a fi abẹ gbẹ̀bí rẹ̀ kò gbọdọ̀ fọwọ́ kàn yín ní orí tàbí kó ṣí adé lórí yín. Nítorí oṣó ilé ló porí rẹ níbi,
Bọ́rọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ ní kó máa bá òkú wọn nílẹ̀. Bọ́rọ̀rọ̀.
àjẹ́ ilé ní máa porí rẹ níbi,
Bọ́rọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ ní kó máa bá òkú wọn nílẹ̀. Bọ́rọ̀rọ̀.
èmèrè ilé ní máa porí rẹ níbi.
Bọ́rọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ ní kó máa bá òkú wọn nílẹ̀. Bọ́rọ̀rọ̀.
Good day, everyone. The head of the department, Professor Victor Ogberige, Professor Modupe Olaniyan, the lecturer in charge, Professor Ade Adeseke, Professor Laide Nasir, Ms. Toyin Badiafuri, and other lecturers and technical staffs in the house. My name is Abdulaziz Basira Omolade, and I am the stage manager for Group 1. We are here to present a play titled MOJAGBE, written by Ahmed Yerima, directed by Oludele Oreoluwa and Hebe Lovett. Sit back, relax, and enjoy.
Was this a dream? Ah! What does Layewu want with me? Eh? The king's head? Ewo! My head? Can they hear? One by one, to you, my fathers, I come for help. Fathers who guard and keep watch on my soul, protect me. For the king is not raw meat for hunter's wife to toss at dawn. They shall search and not find me. They shall stare and not see me. For I am the blessed black strand of hair, lost in the head of the spirit god, Shango, lost in the forest of spirit. Ewo! I am lost to those who search my downfall. My mothers, also Moga Moga. In your watch, I hide myself, blending with the mist of the morning dew and the tears of the spirit. I wash myself clean, clean of the death call of Layewu.
Kábíyèsí o, Kábíyèsí o, behead it.
Abese, head what?
Behead the drum of death. And also, we find a white calabash seated on your throne, Kábíyèsí.
Hey! Ah! Yeah. Ẹ ti gbàgbé pé páńpẹ́ tó lòun ó sọdẹ pẹja, irọ́ ni. Ìgèrè tó lòun ó má mọ̀tẹ́kùn yóò di ìtàkùn fẹ́sẹ̀ ara rẹ̀. Lẹ́mi, èmi tí kúrí tó sá kúlẹ̀ǹgẹ̀ kúlẹ̀ǹgẹ̀, èmi táwọn rí tó fòfẹ̀ tó fòfẹ̀. Àwọn méjèèjì sá dẹ́kùnlé ajogun, wọ́n ní mo ti jogún ikú pé kòkó ò ní mi pa. Wọ́n ní mo ti jogún àrùn márùn kan ò ní mi ṣe. Lẹ́mi náà. Ó dà. Ah! Obì níbi kú o, obì níbi àrùn, obì níbi ajogun gbogbo. A kì í gbọ́kú ilẹ̀, a kì í gbọ́kú ẹdú. Káà tó rẹ̀yìn obìnrin, ó dẹ̀yìn òṣùró. This is no longer a joke. It has gone further. And now it ends at my very soul. The tendon of my muscle. Ah! Ògúnláka yóò sì mọ̀lẹ̀. Help me.
But the calabash, my lord.
Abese.
Kábíyèsí o.
No. Keep it until I find its sender. And the help. Put in it. Eh? My chiefs. My chiefs, dear me. They cut as always, close to my patience. Is there more bad news for my royal ears?
Bẹ́ẹ̀ni o, Kábíyèsí. The frightening drum sent 1,000 shivers down our spine. The Akola stood stupefied. Not even a soul could move on the palace yard, Kábíyèsí.
I heard it. Now, hurry to Balogun. Tell him to come with the chiefs of the palace tomorrow morning. Tell him the fire on the mountain top looms large. It only needs an ill wind to spread it. Abese, mind who you speak to on the way.
Kábíyèsí o.
Put the sacred almond leaves between your lips and bite it. Abese, speak to no one.
Kábíyèsí. Kábíyèsí o.
Hurry before the drums die down and Lion returns to his sender. Go. Abese,
Kábíyèsí o. Kábíyèsí.
go by Sepe's place. Tell him to meet me in the palace early tomorrow morning. Abese, early tomorrow morning.
Kábíyèsí.
Go. When the mother fish senses danger in the belly of the sea, it opens its mouth and all its children swimming. Yet, no single tiny fingerling gets hurt or scratched. It is me they plot to kill. Ó dalẹ́ àtúnwá ká tó fò wá àtakò mi sọ. They will meet me ahead.
Bàbá ta ni àtàgbẹ́ ìgbà ìlú ta ni àtàlà wọ́n yí bá ta ni a máa dọ́dọ̀ yìí ni. Alágbàfọ̀ mi ti pẹ́pẹ́ yẹ alánúmọ̀fọ̀ mi tó gidi alapa ẹ̀rọ tó ká máa fẹ́ sọ ẹ̀nà ká ló kú sí ọ̀rọ̀ tó Ìgbà tó ọmọdé, òun ní ìgbà tọwọ́ àgbà. Tọ́jọ́ bá sùn, tọwọ́ rẹ̀ á bọ́. Bọ́mọdé bá sùn, tọwọ́ rẹ̀ á bọ́. Àsùn kọ́mọ́ ní tirẹ̀, ó yá ẹ̀sùn.
Oh!
Ah!
Oh!
Àrẹ̀mú, àbọ̀ ń sùn ni.
Huh? Orun kẹ̀ lẹ́nu sẹ́. Ah! Oh! Ó mo fẹ́ rẹ bí oje.
Ah! Èmi olóòsùn.
Ah! Èmi á sùn o.
Àgọ́ nílẹ̀ mọ́ kágò, ìbà ìyá mi òṣòro mọ̀nìkà. Ìbà ó ìbà, here I am, like they said, carried by the wind. My fathers, I greet you. My mothers, ìbà. A child does not whimper in the dark or show the tender hands of its mother, ready to pick it up. I am ready. If to die is to have my village in peace. Let it be. Ikú, death, come and be my companion. Let us strike the heart of the old lion who enslaves my people. Ha! Be with me, my fathers, as we strive to remove the dictator and enthrone the rightful king on the throne. Ibi àwílàdé yìí o, ẹnìkan síwájú ní, ẹnìkan ṣàtẹ̀lẹ́wọ́ pa nílùú, ẹnìkan síwájú kí ẹ gbọ̀gà. Èmi Àrẹ̀mọ Ẹ̀sán, wọ́n jẹ́ ní ọ̀wọ̀ lónìí, ẹ jẹ́ kọ́mọ lọ́wọ́ tèmi kó lọ, ọwọ́ ní tèmi ọwọ́.
The morning air is thick. There is the smell of evil everywhere.
Ẹ gbà mí kẹ̀, àbẹ̀ tí ń dùn mí. I think I hear voices. Ìjáfara léwu.
Ah! Ẹ wò èso ààfin. Ó dáa. Ohun gbogbo tó bá ti kàn yín lára tó kùn yín lóorun, kó máa bá fẹ́fẹ́ lọ, ó yẹ ìdè. Mo ní ẹ̀dẹ́. Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ̀rí pórí yín ti burú. Àbá ẹ̀rí pórí yín ti dàrú. Nígbà tẹ́ mọ̀ pé ẹ̀dá mi sọ, kí lẹ gbaṣẹ́ ẹ̀ṣọ́ fún? Bí mo ṣe dijú yìí, kí n tó fi yín dára tí ń bẹ́ẹ̀ nù mí, ó yá ìta. Ìta! My head guard, burnt and roasted in one night of lion's brow. Where do I stand now? MOJAGBE! Where do you stand? But I shall not quaver, nor shall I crawl. The hand that feeds the good must feed the bad. Ìsẹ̀pẹ̀dà!
Èmi ni olúwa mi. Kété tí mo gbá ariwo orin láyẹ̀ o, mo mọ̀ pé ijó ẹ̀sìn ẹ̀ máa tẹ̀lé àti pé ẹ máa pè mí. Kábíyèsí o.
Not in my palace. Rise.
Kábíyèsí, you are my king. I must greet my king.
The intention is enough. Sit. My palace burns.
Ẹ wọ kábíyèsí. Ah, ọ̀gbọ́n ọ̀run láàfin, èyí ti jẹ́.
Ọ̀dọ̀kẹ̀.
Ah, èkúté ló gbọdọ̀ jẹ kọ́hùn. Ẹnìkan ó kiri yọ̀nú òjò, ó ṣèwọ̀. Ẹnikẹ́ni báyìí kò forí ọba ṣètùtù. I can smell the blood of another. The danger is from a child. Ó dáa, tó bá rí bẹ́ẹ̀. Ọ̀sán lórúkọ tá a pè bí. Ẹja ẹni orúkọ tá a pè bí ìjà. Ọ̀sán fòkè sáfòdò orúkọ tá a pè bí obì kan ni wọ́n di láròdì ọ̀run. Kábíyèsí.
Eh! Ah!
Wọ́n ti gbàgbé ni. Kékeré báyà tá kéré. Kò ṣe kí n bọ́jú. Whoever you are, freeze like the effigy of clay and slowly die.
Ó ń da.
Torí pé bólógìní bá gòkè àjà, ojúlẹ̀ àtólé, ojúlẹ̀ àtókò. Refuse to freeze. Ó dáná. Kábíyèsí mo bọ̀ o. Then, come on, street fight, a living dead. Out.
Eh! Ah!
Cricket! A common cricket fit for food for war gecko. A common lizard like you, sent to the palace to kill a king. Ah!
Àṣẹ máa kú ọ́ o.
A childish fool.
Who are you?
I am a son of the woodcarver who lives down the river at Iteodo.
Eh? Ajirebi.
Yes, my lord. Son of Okolao. I am a son of the woodcarver who lives down the river at Iteodo.
Ọ̀wú.
Sọ kábíyèsí.
He repeats himself.
Ah!
Who sent you? Anita ló rán.
I am a son, my lord, son of the woodcarver who lives down the river at Iteodo.
Shut up!
Kábíyèsí, Edi ni.
Eddie.
He was well sent. Ẹni tó bá rí bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, kábíyèsí, wọ́n á bẹ̀ níṣẹ́kíṣẹ́. Ah, wait for her death. The smell of his blood, mingling with children feces, garnished with rotten smell of iru, kábíyèsí, that is punishment. Who will question my king? Kábíyèsí, kábíyèsí.
Ìsẹ́pẹ́, you are a wise man indeed.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
So be it. Àmọ́ Ìsẹ́pẹ́, who hates me this much?
Kábíyèsí o.
Who is so resolved to let me starve to death by removing all the teeth in my mouth? Ìsẹ́pẹ́, what have I done that my hands are to be removed out of my body by my own people like a common thief?
Kábíyèsí o.
Ìsẹ́pẹ́, for my blood is blood.
Kábíyèsí.
Just like you said, for my death is painful ones.
Bẹ́ẹ̀ ni.
Abese!
Kábíyèsí o! Kábíyèsí! Kábíyèsí o!
Abese!
Kábíyèsí o!
Take this cricket to the market square and cut off his head.
Kábíyèsí o! Kábíyèsí!
Yeah, come on, come on.
Tell the people that this is a warning to all those who dare look at the king straight in the eye.
Kábíyèsí o! Kábíyèsí! We cannot!
Huh?
We cannot, Kábíyèsí!
What did you say?
This is!
What did you say?
Kábíyèsí o! Kábíyèsí! This is Aremo Esan.
Eh?
Is of the royal blood, son of Aromire, the late king. Kábíyèsí, we cannot kill the son of the palace. The people will revolt.
Abese!
Kábíyèsí o!
Let them revolt.
But the son of the palace can kill at will. What if, kábíyèsí, I do know what could have happened. What if this man, ọkùnrin sọ bí ọ̀dẹ̀, òpònú?
Baba, you should know the death of a priest this way will bring evil to the land. Kábíyèsí o, cut him loose. Be a father to the people, causing pestilence and hunger throughout the land. Kábíyèsí, we have seen this happening before. Kábíyèsí, it is left a bitter taste of gain than our own taste boy. Please reconsider, my lord.
Ah ah, Abẹ́sẹ̀.
Eh! Sepe, let him be.
Olúwa mi o.
Abese!
Kábíyèsí o.
A gaboon viper does not know his own name. When you step on his tail, the pain kills the smell of sameness in his brain.
Kábíyèsí o.
And he kills at will. Abese, Esan here, or whatever his name is, says he is the son of a woodcarver and not a king.
Bẹ́ẹ̀ ni o.
But who do I believe? Ìsẹ́pẹ́ here heard him.
Bẹ́ẹ̀ ni olúwa mi o.
Abese, kill him.
Kábíyèsí o. But kábíyèsí.
Ya, come on, come on, come on.
He will die by his tongue.
Kábíyèsí o.
You were the king. Do you not? Kó tó bá ṣe.
Abese, Ìsẹ́pẹ́, Abese,
Ah, kábíyèsí o.
Kábíyèsí o.
you are lucky you find me now by the stupid act of this fool. Out of my sight.
Kábíyèsí o.
Out!
Ó yá.
Kábíyèsí o. Your Highness, take me. The hands of our king are clean in your case. May the spirit of our ancestors forgive you.
Kábíyèsí. The Abẹ́sẹ̀ gets too bold. He forget his place.
Ìsẹ́pẹ́, his foolery is based on his illusion that he is now royalty.
Kábíyèsí o.
He is the son of my mother's distant cousin. Let him be. He is a common man, loose with his tongue, often loose with his love for palm wine and women. Besides, he fills my ears with palace and village gossip. And he has seen to the burial of 5 kings before me. I need him.
But kábíyèsí, ó dáa.
But what?
Kábíyèsí mo Jamiu Àdìsá Ẹ̀dú. It has been an honour to live in your shadow.
Ìsẹ́pẹ́.
Iyì sì ni pẹ̀lú kí máa ṣàtọ́nà yín, olúwa mi o.
O ṣe mọ́kìnní.
Kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Ìsẹ́pẹ́.
Kábíyèsí o.
Last night, Láyẹ̀wò came to my bedchamber.
Ah.
He revealed his face to me. And on my throne, we found a white calabash. Why do you laugh?
Kábíyèsí.
I say I stare death in the face. And you laugh.
Forgive me, Kábíyèsí. I am only amused. You see that my power. Kábíyèsí, èmi Ìsẹ́pẹ́, èmi ọkùnrin ẹlẹ́ tí wọ́n bí omi, ọkùnrin àjàgbé èlé tí wọ́n tolúfà lẹ́yìn, èmi àwa fàgìrì, àdàgìrì, àdàgìrìgìrì rẹ́bìjà. Kábíyèsí, which death can kill you? Ẹ bí ló ti wá, kí ló já mọ́? Kábíyèsí, you are death himself. No one can question you, not even death. Ó ṣe wọ̀ kábíyèsí, olúwa mi o.
Hey, Ìsẹ́pẹ́, because I have done everything you asked me to do. You said I am tied to life forever, that I cannot die.
Bẹ́ẹ̀ni olúwa mi. Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ah, ah.
Go to sleep. With your mother said, I block the passage which death takes to come to the world. Kábíyèsí, with your first wife blood, I wear the throat of death, got him drunk. Kábíyèsí, whenever your name comes up, in a stupor like a child, with his first keg of palm wine, he shall forget your name, Kábíyèsí.
Hey.
He will take your neighbor's children, not you and your own. Kábíyèsí ló ṣe wọ̀.
So, Láyẹ̀wò can open his face 1,000 times.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
It will do nothing to me.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Only a child's play.
He can even go naked, stark naked, and not a strand of red from your head shall feel a stretch.
Ah! Àmọ́ Ìsẹ́pẹ́, the chiefs, they do not rest o.
Olúwa mi o. Kábíyèsí, let them. Jagunmólú will never sit on the throne. Kábíyèsí, let them. They have gone to every shrine in the land. Kábíyèsí, let them. Èpè, they only bring curse on their head. Fools all of them.
Eh, Ìsẹ́pẹ́,
But stupid fools.
Kábíyèsí o.
aya ọba, ibo ló dà?
Ẹ̀rọ yìí.
Mo ní sáré nojú síta díẹ̀ ni, à ń bọ̀ àní pẹ́ dé.
Ó dà. Eh, Ìsẹ́pẹ́, that one too.
Kábíyèsí o.
She now wants children. I see her take concoction and whisper incantation before coming to bed. She often cries out in her sleep. Poor child.
Kábíyèsí. Nothing. Let her go and drink. Gbogbo ọmọ mi ò fẹ́ lè fà láti fi ṣe ìràpadà fẹ́mi yín. Bẹ́ẹ̀ ni olúwa mi.
Thank you, Ìsẹ́pẹ́. May Ogun bless you for me.
Ṣe kábíyèsí.
But sometimes, I long for a son. Just one to sit on the throne when we are old and gone.
Kábíyèsí, I am here to work for my king. But the calabash is broken, kábíyèsí. Nothing will mend it. I asked you and you chose it.
Then, Ìsẹ́pẹ́,
Kábíyèsí o.
anything you want is yours.
Kábíyèsí.
My enemies must kneel before me.
Ó jẹ́ dandan olúwa mi.
Ah, I think I hear the voices of the chief. Now, hurry home. Hurry to the task at hand. Once there is news, let me know. We shall talk later.
Kábíyèsí o.
Ọ̀nà ẹ̀yìn báyìí, ọ̀nà ẹ̀yìn. Friends of the throne.
Ah!
Face of the throne.
Friends of the throne kẹ̀.
Or is it not safe to call you that anymore?
Kábíyèsí, we don't understand you.
But you do, Balogun. You see, hands that are clean abhor death, unless the owner intends to wash them again. Balogun, it worries me when you feign ignorance in the face of consequences of actions taken by you.
Ah, kábíyèsí. Àgbà ó ṣòro bí èwe.
Bẹ́ẹ̀ni.
Àti pé ọ̀rọ̀ ń tóbi tóbi báyìí. Kábíyèsí, we are lost.
Then find yourself.
Ah.
Ẹ̀yin olóyè, the drum of death beats. Láyẹ̀wò takes over the village, trotting and galloping about because the owners of the village sleep. Last night, he came to my bedchamber. He revealed his face to me.
And on my throne, we found a white calabash. On my throne!
Ah.
And here you all are. The only ones who could have sent such message of death.
Kábíyèsí. Àwọn bíi bò kábíyèsí.
Look at them. Look at my once trusted friends. Handpicked by me, planning my downfall, claiming ignorance. And yet, you all come to my palace with long faces of pretentious concern.
Kò rí bẹ́ẹ̀ kábíyèsí.
Shame on you all. Shame! Balogun, shame on you all. Shame on you who failed to cover your king with the revered cloak of respect and honor. Shame 1,000 times.
Kábíyèsí. On the floor we all lie, kábíyèsí.
Kábíyèsí o.
Like careless children. We ask for your forgiveness, kábíyèsí. Ẹ foríjì wá ni.
Yes, on the floor, my king. Forgive our waving talks.
Where we thought, Balogun.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Kábíyèsí. Your accusations that we intend to set the palace on fire, and when we insisted in asking our ancestors about the sudden death of Kabiyesi's mother and his first wife.
Àbí? Kábíyèsí, kéde mọ́ wo, we the chiefs, we dey worried.
Pé
Kábíyèsí, ṣùgbọ́n nǹkan tó wá ṣe lénìí ló burú kábíyèsí. Lénìí elénìí, while sitting in our houses, thinking about what to do and how to be of help, kábíyèsí. After hearing the fearful sound of the liable drum of death, kábíyèsí, àwọn gbọ́ awuyewuye lẹ́nu àwọn aráàlú pé kábíyèsí pé ẹ pàṣẹ that a royal blood should be split at the marketplace without the knowledge of we the chiefs.
Lọ́mọ ọba, lọ́mọ ọba, lọ́mọ ọba.
Àbí ẹ̀yin olóyè, what are we good for?
Àbí?
We ask ourselves. Kí la ti àwúlò fún gan-an? Rumor mongers or stupid old fools that are good for nothing. As our revered Kábíyèsí likes to refer to us. So the stupid old fools.
Ìyá wa, òpònú, ìdàdá ní.
Ìyá wa, àwọn òpònú,
I like to keep mum and at least keep what is left of our dignity o Kábíyèsí.
Lisa, so what is left?
Kábíyèsí o.
Kábíyèsí, we don't understand you.
kábíyèsí, wọ́n dọ̀rọ̀ ta sọ́lẹ̀.
You all do not understand much, do you? But if I talk now, you will say I call you names.
Kábíyèsí.
Lisa, kí ló fẹ́ sọ?
Lisa, Lisa.
Bàbá ti ń bínú.
Eh, Ìyálóde, Ọ̀tún,
Kábíyèsí, ẹ má
Kábíyèsí o.
níwájú mi.
Ẹ má bínú kábíyèsí.
Lisa, speak.
Kábíyèsí o. Orí adé. Kábíyèsí ẹ máa foríjì wá ni. Kábíyèsí ẹ foríjì wá. We beg for forgiveness. Unless we have forgotten what you did for us in this village, we will ask for your head, Kábíyèsí. I speak for the kingmakers which I heard. We have not discussed the choice of another king. O àbí ẹ̀yin olóyè.
bẹ́ẹ̀ ṣé a tó bẹ́ẹ̀ ni?
You are not well seated.
Ẹ mọ̀ sùn ní báyìí o.
But most of you have murmured your thoughts. I heard you're choosing one. Aremo Jagunmolu. I heard he has returned from hiding. And you all intend to install him king while I am still alive.
Ẹ ní sùúrù, ààrẹ mọ́jagunmọ́lú.
Osi!
Kábíyèsí o.
Kí ló fẹ́ sọ?
Ó sì.
Kábíyèsí, kábíyèsí, ṣùgbọ́n
Osi, your brother Ogunshakin plus my downfall. And you sit like a toad in my palace and say, but Kábíyèsí. But what?
kábíyèsí, kábíyèsí,
Ogunmodede? But what?
Kábíyèsí.
Lisa is right. You all led by a stupid old fool like Osi. You have indeed forgotten the dance of yesterday.
kábíyèsí, forgotten what?
Osi. Ẹ wá jẹ́ wí. Osi.
Kábíyèsí.
That is what you are. You are a fool. I repeat 1,000 times. For them, yeah? Osi. Kábíyèsí. You can't eat my morsel of amala by dipping in the soup of another. You bring confusion to the people and death to yourself.
Kábíyèsí.
Osi. Yes.
Kábíyèsí.
Osi, you and all your cohorts. Abese, may who strike them all. Abese.
Yeah!
O ṣeun.
Orí mi o. Orí mi o.
Ah.
Orí mi o.
Èmi ló mú ọ tó ń sá.
Kábíyèsí o.
Ìránṣẹ́ ikú.
My kingmakers insist I rule the village their way.
Kábíyèsí o.
And when I refuse, they sent me liable with a message of death and a calabash to fill my head with. Now, who sent this? Lisa! Ìyálóde!
Kábíyèsí, àwa kọ́sẹ̀.
Òsì!
Ṣé wọ́n sọ ògùn ni?
Ọ̀tún!
Kábíyèsí, èmi kọ́.
Balógun!
Bẹ́ẹ̀ kábíyèsí.
Who sent this?
Wọ́n o.
No answer. Then this is my answer. You all go home and Yourselves in shame.
Kábíyèsí.
Ó sì iṣẹ́ rẹ̀ nu o.
Kábíyèsí o, it is the women. They have all come for the market, led by Iyaloja and the elders of their conclave. Kábíyèsí, they have refused Prince Ẹ̀sán to be beheaded as
Wọn ò lè gbà, wọn ò lè gbà.
Kábíyèsí o, half of them are naked.
Naked láàfin ọba naked.
Abẹ́sẹ̀ mọ́ lọ. Slowly, the full moon rises, and even children comes out to play, unaware that the messenger of Eshu will also mingle in the feast of joy. Why do my mother struggle a bedeviled spirit child who is determined to give them hell in the first place? Why? Insolence, insubordination. Balogun, take a few palace soldiers and call them all down.
Ah, kábíyèsí, orí bíbẹ́ òun ṣoògùn orí fífọ́. Ah, these are the mothers of the village. Àwọn ìyá ìlú yìí ní.
Ọ̀tún.
Kábíyèsí o.
Mothers of the village.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Kábíyèsí pàṣẹ. Mo pàṣẹ, ẹ̀yin olóyè yí mi lẹ́nu padà. Èmi ò sọ̀rọ̀. Balógun.
Kábíyèsí o.
Take a few palace soldiers and call them all down.
Ah, ah, ah.
Ah, èwo rèé? Ah. Good mothers, the one who owned the night and the day. What have I done that you let naked women in my palace singing songs of shame and disgrace in praise of me? The hole through which you peep to view my nakedness must have widened so much that I lost all sense of respect of mothers who gave me birth. I thought they said we were not to meet again, not until after my.
Yes!
Aha! So what has forced you to break this sacred tradition?
Ọba Adérẹ̀mí, ó ti dájà májẹ̀mú tí a jọ ní. Ó ti dídálẹ̀ wa, ó fi ojú wa yí ẹ̀rẹ̀. Láwa tá a dáṣọ rú ọ, tá a fi ọ́ sórí àpèrè tí o wà.
I beg my mothers.
Ọba Adérẹ̀mí MOJAGBE, ìwà òmùgọ̀ rẹ ló sì wà. There you see, and warning of the dawn, and set with the evening sun, and regret over every bread.
Ó kọ etí ikú sí wa. Bẹ́ẹ̀ ni ojú kọ́ ọ láti dájú. Now see, how you march like a drunken dog. You march and now we almost bear the burden of your actions.
Then your minds are made up over my fate. Why then do I cry over a sealed fate? Good mothers, if I may ask, what have I done in this drunken state of prattle? You see, to promise you what I will do as king in the conclave is different from what I met in the palace. Ó yàtọ̀ sóhun tí mo bá láàfin. Good mothers, bear with me, bear with the throne, and forgive your son.
Adérẹ̀mí MOJAGBE, ó gbìyànjú láti tẹ̀jẹ̀ àrẹ̀mọ sí ojúde ọjà, àwọn àyà ò sì fẹ́ bẹ́ẹ̀.
I want it there to teach them a lesson. They are too flippant with their allegiance. I also must teach my enemies a lesson. The son of the woodcarver, Ẹ̀sán, came to the palace of the king. Odidi ọba láàfin mi.
Then it is true what they say.
What did they say? Your years beyond my age now force you to take too seriously the whispers and coy chants of little girls playing pranks, trying to know the power of their poverty by dancing naked in the street. Good mothers, return to the conclave and let me rule the living.
How you remind yourself of sweet memories that made you clutch at emptiness. Sadly, the land the same rejects you.
Then let the land speak for itself.
Your mother rejects you.
Kí ni kan náà? You know one thing I can't do without you. Àbí kí lélẹ̀? Ìdí abájọ.
Imú, ìdí òfò, ìdí òsì rèé. Wọn ò mọ̀ kórí burúkú ti bá yín. Wọn ò bá ti bọ́lẹ̀ wá síbí, kórí burúkú yẹn wá bá yín délẹ̀. Bí ò bá ṣe bóyá jẹ́ ni, olórí, wọn ò bá ní òun fún mi ní kọjú àwọn ọmọ rẹ̀ kí n mọ̀ mú lọ́nù ilẹ̀kùn yìí. Òṣì. Òsì.
Kábíyèsí o.
How are the neighboring villages?
Kábíyèsí, ẹ jẹ́rìí mi.
Are they paying their tribute?
Kábíyèsí o! Kábíyèsí!
Kábíyèsí, ó ti wọ̀lú, ó ti wọ̀lú kábíyèsí.
Kábíyèsí! Kábíyèsí o!
Tala àwọn ilé.
Ìkúlẹ̀ abiyamọ. Kábíyèsí, ẹ̀mọ́ ti wọ̀lú. Kábíyèsí, they are dead.
Eh!
Kábíyèsí, they are dead.
Who are them?
All of them are dead.
Who are them?
Kábíyèsí, before our burial.
Yẹ tó lè sọ̀rọ̀ bí ọkùnrin ni.
Jẹ́ sọ̀rọ̀.
You speak before the king.
Jẹ́ sọ̀rọ̀.
Speak like a man. Ah!
Ojú má rí bí o.
Sọ́jí ẹ̀ ní ọ́ ni.
Ojú má rí bí kábíyèsí, ojú ti rí bí.
Abẹ́sẹ̀.
Ayédùn, son of Òkìkí, to colonize farmer who lives on the kábíyèsí.
Ọmọ òkìkí. Why does he jabber like a fool?
Oh.
Hey, speak calmly or leave my palace to the killers.
Woman, keep quiet. Let's hear the voice of your husband. Ariwo rẹ̀ jórí adélé tòjé.
Olórí, ẹ má bínú, ẹ má bínú, ara abiyamọ ló ta mí o.
Ayédùn, the killer, did they say anything?
Kábíyèsí! Kábíyèsí, please forgive us. It is the people of Igbodo. Kábíyèsí, we were working in the farm when the family of Ayọ̀délé Ẹlẹ́kọ̀ọ́ passed by to go to the stream.
Ọrọ̀ ayé ti mú mi, ọrọ̀ ayé ti mú mi o.
Kábíyèsí, ṣàdédé la gbáriwo oró. Kábíyèsí, men dressed in war costume crawled out of the bush.
Èyí rẹ̀ burú.
Castle on Ayọ̀délé and his family.
Kábíyèsí, all six of them, gbogbo mọ̀lẹ́bí náà ti padà nù.
Kábíyèsí, we watched in muffled silence as they killed them.
The killers, did they say anything?
Anything, Kábíyèsí.
Ọ̀sọ̀ kankan, ọ̀sọ̀ kankan o.
Yes.
Like, is it a slap on the king? Why did they do it?
Ayédùn, mọ́ lọ, wọ́n wàá kàn ṣe sí.
Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí, ẹ̀yà àwọn nǹkan ṣe sí ni o.
Kábíyèsí o.
Kábíyèsí, ẹ dákun, ṣé kò tiẹ̀ yé mi? Sáwọn nọ́mbà wì.
Ó sì.
Kábíyèsí.
A man's blood is shed on his father's land. And you ask if they were talking to the king.
Kábíyèsí.
Osi, you will lead the delegation to the king of Igbodo and ask him why he wiped out your whole family.
Kábíyèsí. Kábíyèsí. Ẹ mọ̀ pé lẹ́mìí. Kábíyèsí, ẹ̀kan náà ní kò gùn.
Osi, ìgbà tó mọ̀ pé òun ṣajagun.
Dákun. Ó ní sájà dákun.
You see how we waste time over useless things. The so-called spiritual mothers do not see this. Instead, they leave naked women in the street. They leave the seriousness of leprosy to cure ringworms. It is my throne they are after. Stupid fools.
Kábíyèsí.
Instead of them to protect the lives of the people. Balogun, how will the weak king of Igbodo not aspire to enslave us? When he heard that women had overrun my palace half naked. Ah! Balogun, my blood foams and it leaves a bitter taste in my mouth. This is no time to attend to the dim width of frustrated old and dry bones. I must avenge the death of my children. Wow!
Òjòkó jáde o. Bá a bá forí akọni àfibí lálẹ́ gàràgà. Mo ní tótó o, tótó o, tótó o, ó forí balẹ̀ forí adé o.
Balogun, prepare the men. Everybody, go home. There is a war to be fought.
Ogun lẹ́gbẹ̀ẹ́ ogun wá yín bọ̀. Ogun lẹ́gbẹ̀ẹ́ ogun wá yín bọ̀. Ogun lẹ́gbẹ̀ẹ́ ogun wá yín bọ̀.
My mothers, I come to you. The people of Igbodo killed my people. And in revenge, Ogunlaka Simone, I have declared war on them. Let us go and come back. We shall not fall.
Keep us standing, even to the last man. Let us conquer our enemies. Give me back greater glory as I stand in front of my soldiers at home. And upon my return, will I bring thee a befitting sacrifice. My fathers, Ogun, Shango,
Kábíyèsí o. Kábíyèsí o. Please sorry. I get message from the oracle.
speak. The blood boils.
Àti òun náà, kábíyèsí.
Atikituni, speak plainly.
Olúwa mi o.
My warriors will soon be here, and we march on the people of Igodo.
Ah, kábíyèsí. Ogun forbid you go to war. You shall sit at home and peace and victory shall be yours.
Isepe, sit at home.
Bẹ́ẹ̀ni, olúwa mi. Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Me, MOJAGBE. Impossible. Isepe, this is a good diversion. A war will blow the argument of my enemies that I am getting old and weak. A victory at war will bring back the respect I deserve from my people. Isepe, I must go.
Kábíyèsí, death. Death awaits you if you go to war.
Death care.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
I thought you said.
I know what I said. But the oracle said, Elédùmarè, the Almighty God, kábíyèsí, who consent to the death of any man before he can kill him, has consented to your death.
What does the oracle say? Ewa! My ears will not hear that, Isepe. What have you done to me, Isepe? Isepe! I swore that it will not rain. I wore my best royal robe. And now, I drip water to my in-laws, to the monkey and jeers of my people. Isepe, you mock me.
Forgive me, kábíyèsí. The dry sky fooled me. The bright sunshine fooled me. Kábíyèsí, death, the god of surprise fooled me.
The god of surprise fooled you.
Bẹ́ẹ̀ni, olúwa mi.
Ah! My wife and my mother, all wasted souls then. Ah! May Elédùmarè forgive me.
Kábíyèsí, all is not lost.
Eh?
For only with your own hand can bring death to yourself.
Ah! Speak! Your deeds will not go unrewarded.
Kábíyèsí, lákọ̀ọ́kọ́, ẹ gbọ́dọ̀ lójú ogun. Bẹ́ẹ̀ bá ti lójú ogun, kábíyèsí, ẹnikẹ́ni ò ní kú, bẹ́ẹ̀ sì ni àákẹ́nukẹ́nu bàbá yín láàfin.
Isepe!
Kábíyèsí o.
What are you taking me for?
Sir.
A coward?
Irọ́, olúwa mi.
I am MOJAGBE, the fearless animal in the bush, the hunter of the hunted. Isepe, my people shall jeer and mock me.
Irọ́, kábíyèsí.
My detractors shall say, aha! At last, I bend to the whims of age. And now, I become an easy prey. MOJAGBE, a weakling? Never, Isepe.
Indeed, kábíyèsí, but it is still better to have a weakling for a king than a dead one.
Eh?
Kábíyèsí, ẹlẹ́kejì, you shall accept a single item brought from the conquest of Igbodo. Kábíyèsí, take nothing more. All other bodies of war must be shaped by the warriors of the land. Kábíyèsí, from the general to common boy soldiers who carry spear and sword.
Ah! Isepe,
Kábíyèsí.
my enemies bought your mind. This is a good sign that they have bought you. Isepe, continue your story.
Kábíyèsí o.
I listen.
Kábíyèsí, ẹ gbọ́dọ̀ gbàlejò kankan sáàfin nítorí pé ikú lè gbọ̀nà ẹ̀bùrú yọ. Kábíyèsí, ẹ gbọ́dọ̀ dá dúró sáàfin tàbí kẹ́ ẹ dá sùn. Kábíyèsí, eléyìí tó ṣe ẹ ò paríparí ẹ̀, ẹ gbọ́dọ̀ dá jókòó tàbí dá sùn sáàfin. Àwọn ẹ̀ṣọ́ gbọ́dọ̀ gbáradì nítorí pé ikú ó fẹ́ láti fọwọ́ korí ẹni kó tó mú ènìyàn lọ, kábíyèsí.
Ah, thank you, Isepe.
Olúwa mi o.
The hands that fold round the bad innocent head of a baby will be rewarded in due course. In time, Isepe, you shall grow to enjoy the fruit of your labor of years.
Kábíyèsí o.
Come, you are my shadow indeed. Isepe mi.
Kábíyèsí o.
Truly, you are my shadow.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ah, Isepe.
Kábíyèsí o. Kábíyèsí. Ah! Oh! Oh! Kábíyèsí, you killed me.
Isepe,
What is the use
Out coal. Its limbs turn to ashes. Go, Isepe. Cross now to the land of our fathers and wait for me. If Eledumare says, my time is up, why then do I carry you like a shell on my royal back? You will weigh me down. On the day I shall dance to my ancestors, you will make me step on my agbada made of etu. My mother, Labake, and my wife, Subulade, whom you caused me to kill. Tell them what you made me do. They will judge us before I come.
But there are more things to be done.
Never mind, trusted servant. I will take it from here. Abese!
Kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí o!
Abese!
Kábíyèsí o!
Take all the sacrifice away. He fell on my dagger while preparing me for war. Quickly.
Pity indeed, Kábíyèsí!
Take him away quickly. Bury him with the other slaves of the palace. A good 2 days for him. Away from the house.
Kábíyèsí, the warriors are here. I see your dress.
No. Tell Balogun to lead the men. I shall join them shortly.
Kábíyèsí o!
Ojú ogun yá! Ẹ lè dí mi lọ́wọ́. Ah! My mothers, I come to you. The burden of my people weighs me down, and my hands are soiled with the filth of life. By the gods, cleanse me. By my sacred mothers, Oshoromiga, wash me clean. Let not the finger of death touch me. Let me find peace. Let victory be ours as we go for war.
May you live long, my king.
Àṣẹ.
A ti jagun, bẹ́ẹ̀ la sì ti ṣẹ́gun. Kábíyèsí, we have gone to war. Ah! We went, we saw, and we conquered our enemies.
Balogun, you have done well. My warriors, you have also done well. Balogun, what about the king of Idodo?
Kábíyèsí.
I expect to see his head.
Kábíyèsí, he sent his respectful regards, Kábíyèsí.
Ẹ̀ apá rẹ̀ jábọ́.
When we got to his palace, we found out that he arrested some boys who killed Ayodele Eleko and his family.
Ah.
Kábíyèsí, he had selected 20 slaves as payment of the villagers who were lost.
Ah. Balogun.
Kábíyèsí.
Boys.
But yes, Kábíyèsí.
Ah.
Ah! They came to steal from the farm when Ayodele caught them. And tell you, Kábíyèsí, Balogun, he beheaded them all right on the palace. All 10 of them.
Good, Balogun. You have done well once again. How many of our soldiers were killed?
None, Kábíyèsí. Not a single soldier. We met more resistance from our own village to their own.
Ah!
The Baale was really generous. He gave gifts to the soldiers and even for the kingmakers.
Not a life was lost. Sepe!
Kábíyèsí o, should we hand over your gift to Abese?
Ah, no. You shall go yourself. Pick only one slave of your choice. Preferably, Osi, a female for me.
Kábíyèsí. Kábíyèsí.
And the rest of my gifts, you will share among my chiefs.
Ọ̀tún.
Kábíyèsí o, ẹ ṣeun o, kábíyèsí adúpẹ́ o.
That slave girl, you found what you
Ah, lottery?
Bẹ́ẹ̀ni Kábíyèsí, she said Adaidu is the father of Oníṣègùn. And in panic, Kábíyèsí, ọmọ yẹn sá sínú ọwọ́ mi.
Ah, and Oníṣègùn. Ọ̀tún, which medicine man? I know almost all of them from Ido-Odo. Tani?
Kábíyèsí, ó ní Láńtòrò oníṣègùn agbára.
Lantoro. I know him. He is good. Balogun.
Kábíyèsí.
But I did not know he has a female child. Tell your men to bring her in. I need someone in my palace who knows about gods, medicine, and can also tend my personal shrines. Ìsẹ́pẹ́ has joined his ancestors.
Ìṣe pé ó ṣe ó ṣe.
Ó sì sọ̀rọ̀ ohun tí mò ń rí.
Kábíyèsí. Kábíyèsí ojú mi là.
Ó jà mí lásán, ó jà mí lásán.
She looks vaguely familiar. Your name, girl?
Motúnráyọ̀, Kábíyèsí.
Ó sì, Ọ̀tún.
Kábíyèsí o.
Ó sì, ó sì bá ń dọ́gba.
Kábíyèsí. Kábíyèsí.
Ó ní kábíyèsí tún ráyọ̀.
Ayọ̀ Balógun.
Ọ̀tún.
Kábíyèsí o.
Kábíyèsí has found joy again.
Ayọ̀ wọlé dé.
I heard you can tend my personal shrines.
Yes, Kábíyèsí. My father taught me well.
Ah, your father. I heard he died too. Oshe, you know the chance of the principal god.
Yes, my lord. The ones I don't know, I will learn. I learn very fast.
Osi, help me tell her that Kábíyèsí will be willing to teach.
Ẹgbọ́n ọmọlúwàbí babaláwo kọ.
Abẹ́sẹ̀.
Òsì kí ló wò? Ẹrù bàbá.
Abẹ́sẹ̀, take her in.
Tell the female slave to prepare her and put her in my chamber.
Kábíyèsí.
I will join them shortly.
Kábíyèsí.
Eh?
Ẹ bá yín mú wọlé.
Ó sì.
Fún kí ni wọlé?
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí. Ẹ ti gbàgbé pé aṣojú olórí wà lórí ìjókòó.
Ìyálóde. Ìyálóde. Ọ̀ ṣàṣojú eléyìí náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó sì bá a sọ fọ́tún pé ọmọ rẹ̀ ló kàn.
Kábíyèsí. Ó dáná bá ní.
Ẹ̀yin olóyè, n ó mọ rí yín bá.
Kábíyèsí o.
Just the back is left, and it will be all done, Kábíyèsí.
Thank you, Olórí. The pain eases me as you rub.
Your mind has not been with you since the warrior went for war.
Olórí, I'm a warrior by birth. I was fighting long before I could talk. So it is punishment to ask me to remain at home while my warriors go to war. The anxiety kills me. If only I could see for myself how the men fare, then this bad.
But you said Balogun sent word that all was well.
Yes, it did. But there's nothing like being seen by the men. It fires up their blood. Olórí, you yelled out thrice last night in your sleep. Emilode?
Bẹ́ẹ̀ni Kábíyèsí, a painful nightmare, I must say. Six headless children chased me with horse whips. And as I ran, I fell. Then you came to my rescue. That was when the children turned on you. They flogged you until you bled. Kábíyèsí, lúlù yóò mọ̀ ṣe kékeré. Mo kígbe kígbe kígbe. Mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n kò sí ọ̀kan nínú wọn tó gbọ́ mi. And when you became unconscious, they tore you up, limb to limb. And when they were done with you, the children simply looked at me and walked away.
A frightful dream, I will say. I wonder what Isepe will say.
Him again. I hear the villagers say he is the real king. A stranger rules the land, they say. Kábíyèsí, you give him too much power. I heard that not too long ago, at a gathering, he boasted that the king was a shadow and he was the real power on the throne.
Shadow, that is his favorite word.
Hey, Kábíyèsí, the Baba that I saw said that as long as your man Isepe lives, that my womb is sealed. What have I ever done to him to deserve this? I thought they said that there is room for everybody. Live and let me live. But Isepe insists that àti finú ṣoyún mi àti láti fẹ̀yìn gbọ́mọ pọ̀n mi, ọwọ́ òun ló wà.
Hey, Olori, who said this?
Kábíyèsí, Baba also said that once we have met, like this afternoon, I should leave the palace until my son is born. And as for you, Kábíyèsí, you shall have the heir to the throne, and your lineage shall never end. The throne shall not go to Jagunmolu and his children. I hear he's back in the village, waiting, wanting to reap where he has never sown a seed.
My lineage. Deep words. I had two children, sons by the former Olori, who drowned on the same day on their way to Ile-Ife. And now, this your Baba. Do you trust him?
I do, Kábíyèsí. All I know is that MOJAGBE will forever live through me. Baba's very word. But I cannot have a child as long as your man, Isepe, lives. What do you have to say to this, Kábíyèsí?
Olori, leave this to me. You shall live for your mother's house. You shall wait there until you are happy with child. I will send word to the Timi Ede. The child will be born in his palace. Rise.
Baálé mi.
Happy and delighted today. That is why I have sent for you. Olori Adeola has given me two more reasons to be happy. Her mother, Olori Tanwa Borokini, is well after 6 months of being bedridden. Great women of Ipetumodu. And secondly, Olori Adeola is heavy with child.
Kábíyèsí o. Kábíyèsí o.
That is not all. The seer says he will be a greater king than his father.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ó jẹ́ dandan.
Ah, where are these dancers and drummers? Let them come in to entertain us. Àbáwọn dá.
Àwọn dá ìgbélé wá.
That is my dance of joy.
Kábíyèsí o.
Tell me, why should I not know joy? On this day that Eledumare has decided to bless my house with a new seat.
Àwọn tọ́pẹ́ kábíyèsí.
Balogun, your news.
Kábíyèsí, last night we routed the enemies of the land, including Aremo Jagunmolu, when they were holding a meeting and plotting against the king. At least all of them are all in prison now. Our land be at peace.
Ah, good Balogun, you have done well. Àmọ́ Balogun, no bloodshed o.
Kábíyèsí, ẹ kìlọ̀ fún dáadáa.
Balogun, I beg you. Until after the Ogun festival. I heard Ogunshakin was amongst those held by your men.
Bẹ́ẹ̀ni kábíyèsí, and sadly, ó ti tú.
Alábàjọ tí ò ṣe sí lórí ìpàdé lẹ́nu.
Osi, when I spoke the other day, you all murmured that the king is too hasty to judgment. Has Osi not proven me right now?
Kábíyèsí, àwọn náà ni.
Ọ̀tún, was I wrong? If I ask for his head now, The old mothers will dance naked, asking for my innocent life.
Kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí! The great man from the Aláàfin, his staff is here.
Kábíyèsí o.
Abese, let them in.
Kábíyèsí o!
Ìyálóde. Ọ̀tún.
Kábíyèsí o. Balógun.
Oh, welcome.
Kábíyèsí o.
Sit. We greet the Kábíyèsí, Aláyélúwà, Èkejì Òrìṣà, the Aláàfin of Ọ̀yọ́. We greet his messengers too, for his presence in our palace. Pray, tell us what message the Aláàfin has decided to send.
Kábíyèsí. Kádé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ kábíyèsí, káṣẹ pẹ́ lẹ́nu.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Kábíyèsí, orúkọ tèmi ní Gbàmù. The king sent his greetings. First, he wants to know why you did not send gifts and emissaries during his coronation. Kábíyèsí.
We had nothing to send. The late Aláàfin, the only achievement of his was to place embargo on trades with other villages. The new Aláàfin refused to lift the embargo before he climbed the throne of his fathers. And I, as a person, I am particularly angry.
Kábíyèsí o. I am Oladokun. May we know why the king is angry?
You want to know why? Akigbe Oba, tell them.
Orí adé o. Èmi forí balẹ̀ lẹ́sẹ̀ ọba. Rántí pé ìyá rẹ̀ ni Làbákẹ́ ṣe. Ọmọ Aláàfin Ṣìyànbọ́lá. Ọmọ Olúkú ewu. Ládìgbò lùwòrò ọmọ Àtìbà. Òkúta méjì bàbá èdè. Yan MOJAGBE ooo. Yan bó ṣe wù ọ́. Orí ìtẹ́ rẹ ni. Ilé àwọn bàbá rẹ ni. Ọ̀yọ́ fi ọ́ yangàn gẹ́gẹ́ bí ọmọ wọn.
You see, how can any Aláàfin treat his child and not his servant like this? My mother is an Oyo woman, and the Aláàfin forgot this and decided to starve his son and his people to death. It is not done.
Kábíyèsí o. This Alaafin, like the late one, how was your treatment of Oyo people in your land? Kábíyèsí, if you are an Oyo man as you claim, Kábíyèsí, how did you, why did you, and how could you chase away the people of your mother, stealing and grabbing their properties?
Let me.
Ẹ̀yin wọ́n.
Ọba MOJAGBE ooo. Bá kò ní akọni àsìbí dálẹ̀ gàràgà. Tọ́tọ̀ o, tọ́tọ̀ o, mo ṣe kábíyèsí forí adé o. Akíkanjú ọba ní kú ṣe. Ọjọ́ tó mọ̀ tàjẹ́ sílẹ̀ ó jèrè. Olúwa mi ẹ̀rọ o.
Very well. I shall tell you. So that the new Aláàfin will hear. Our village was gone. Our cattle was gone. With our land and our pride. We had nothing to live for. The Oyo men whom we had given our land had expanded and taken over half of our land. Our women were deserting us. The Oyo men did like they want with them. We lived through this like docile animals. And when the time came to say no, I led my people and said no. Is that too difficult for you to understand?
Kábíyèsí, we travel far. We have men at the outskirts of the city. Can we get foodstuffs and water for them?
I do not think you heard me. Your king has stopped Tapa yams from Ilorin from getting here. We eat Iṣu ewùrà and Iyán Jaloke, abi?
Bẹ́ẹ̀ni kábíyèsí, ẹ parọ́.
Put too low for your royal mouth. What other message do you have to spoil the erstwhile happy mood of my palace?
Kábíyèsí, not even water.
Etí rẹ di ni.
Ẹ̀yin olóyè, ẹ filẹ̀.
Ìyálóde ọ̀sọ́ fún
Òwú elépo bẹ́ẹ̀ létí rẹ̀.
ẹni.
I do not think you heard me well. When you did not fill the family water pot with water, how do you expect to find water to drink when your wife's hot soup burns your tongue?
Yìí kò yé mi.
Not a single drop.
But Kábíyèsí.
But what? Abese,
Mo mọ̀ tí ń kọjá yé àbí?
let them hear my message.
Abẹ̀sẹ̀ rádaràda.
Then we shall deliver the message of the Aláàfin like slaves.
Ẹrú ni yín.
Kábíyèsí MOJAGBE, Aláàfin Mákù and Ọ̀yọ́mèsì reject you. Your star dims today. You are to leave the throne and Prince Jagunmolu is to be enthroned king.
Kábíyèsí MOJAGBE.
Níwájú tani àti tani?
Suddenly, the ground is wet. Strong and gentle. Strong and gentle is the work of king.
Is that the message?
Yes, Kábíyèsí.
Then come forward. You with the staff of office. We must pay proper homage to the Aláàfin. Ah, o ṣeun. We must be dregs to him. We must be so cheap and common that the Aláàfin cannot even send a neatly beaded and decorated staff to us.
Kábíyèsí.
But he prefers to meddle in our private affairs. In his royal eyes, we must be really lowly placed there. Àbí?
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ó dáa. Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ọ̀yọ́.
Dear, that is the final message to the Aláàfin. The person of who rules us is a domestic problem. These are our kingmakers. Only they and Elédùmarè knows who will judge me and who will succeed me. Abese,
Kábíyèsí o. Kábíyèsí o.
escort these slaves back to their friends at the outskirts of the village. Abese, make sure they leave before you return.
Kábíyèsí, mo gbọ́ yín.
Now, speak with your legs.
Yá, ẹ fẹsẹ̀ kọjá lọ. Óyá yá yá.
Ìyálóde, ìyálóde. Ìwọ náà lé wọn.
Àmọ́ kábíyèsí, àmọ́ kò yẹ kẹ́.
Ìwọ náà máa kọ́ pa.
Wọn ò fẹ́ gbọ́.
Kábíyèsí.
A man who slaps my people slaps me. So do not caution me. Do not call me as if to caution a little child who takes his mother's bean cake.
Kábíyèsí.
Balogun, I am king. And my people's honor is paramount. Kí ló fẹ́ sọ?
What if they attack us?
Bẹ́ẹ̀ni, kábíyèsí. What if they are not just Ilaris? There was something about those men, kábíyèsí. Abẹ́ẹ̀rí ni ẹ̀yin ojú kìí sẹ́ni.
Lisa, what was about them?
Kábíyèsí.
Tench and arrogance.
Kábíyèsí. Kábíyèsí, ká ṣáà máa dúpẹ́.
Eh?
Ká ṣáà máa dúpẹ́. We should just thank Elédùmarè. Daddy Aláàfin, like the lion, ẹkùn, kábíyèsí, does not realize his full strength.
Ẹkùn.
Because if he did, ogun mọ̀ nìyẹn, kábíyèsí, ogun.
Lisa, I shall not tremble at the mere mention of the name of a bully.
Kábíyèsí o.
Lisa, to ask for self-freedom by the people is not foolhardiness, but a demand and expression of the human spirit.
Kábíyèsí.
Balogun, what if they attack? Are they God?
Kábíyèsí, we just fought a war.
Bẹ́ẹ̀ni.
Our men are not prepared. I better hurry to prepare them, Kábíyèsí.
Balogun, don't hurry anywhere. Aláàfin Mákù has no men. Can't you see? He sent slaves to do the job meant for generals. All his war generals, including Afonja, they did not even attend his coronation. Nothing will happen. Besides, when will Mákù not die? Ìyálóde ó sì sí ní ara ẹ. Ìgbà wo ni Mákù ò ní kú?
Kábíyèsí Ọ̀yọ́ mọ̀ ni.
Our victories multiply and our royal feet are still itching to dance. Àbẹ́yìn ò fẹ́ jó ni.
Kábíyèsí.
Jẹ́ káwọn onílù wọlé, kọ́ wọlé kọ́ wá dá wa lára yá.
Ah! Ah!
Tani?
Ah!
Tani?
Kábíyèsí! They have killed me! Ah! Kábíyèsí, they killed me! Ah! Kábíyèsí! They are here for war!
Ogun dé.
Ah! Ah, no! Kábíyèsí! They fooled us! Ah! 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 Kábíyèsí! The men who came! The Oyo war generals! Ah! Kábíyèsí!
Kábíyèsí o, they have killed me and they will kill us all.
Ah!
Kábíyèsí, who did this to you? Ah, the Oyo warriors are here. Over 100 of them. On the outskirts, Kábíyèsí, the men who came, they are Oyo war generals.
Ah! Wọ́n general scare.
Ah, kábíyèsí, ẹ̀yin olóyè ẹ́.
Àti dáràn. Ah!
Lẹ́rí ṣe sọ bẹ́ẹ̀ ẹ́. I said so. I said so. Now see. Ah, Ọ̀yọ́ kábíyèsí wà wá.
Oh no! Ah! It's out! It's out, Kábíyèsí! Kábíyèsí! When the new Ará Bashorun saw the broken staff, he got so angry. Ah, Kábíyèsí! Kábíyèsí! He aimed for my heart. Kábíyèsí! But my late mother divided into my left shoulder, Kábíyèsí!
Ah!
Ah!
Abiyamọ!
Kábíyèsí!
Abiyamọ!
Elédùmarè mi o.
Ah! Kábíyèsí! He has given the order that they will attack her down.
Ah! Balógun!
Ọ̀tún gbà mí. Ọ̀tún gbà mí.
Abẹ́sẹ̀.
Kábíyèsí o! Kábíyèsí!
Ah!
Ah! Ẹ̀yin olóyè, it is only a flesh wound and you scream of death.
Kábíyèsí. Kábíyèsí.
Abẹ́sẹ̀, go in and clean yourself up.
Kábíyèsí!
You will live.
Ọjọ́ mọ́.
Balogun, hurry to the men. Everybody home. Abẹ́sẹ̀, go in and bring out our guns.
Kábíyèsí o! Kábíyèsí!
I need to prepare myself.
Balógun.
Balogun, we need to show your relatives some lessons.
Ọ̀tún gbà mí. Kábíyèsí o.
My brothers, I come to you again. As we go for war, let not the finger of death touch us. Let victory be ours as we go for war. Ah, slave girl, it is you.
Ah, Kábíyèsí.
Do you not hear the confusion and commotion of war?
No, Kábíyèsí. The God blocks my ear and shields me from the fear and harm of war.
Ah, then you shall stay with me.
Kábíyèsí.
I need your frame of mind presently to live.
Bẹ́ẹ̀ni.
I must share your protection of the gods.
You pant, Kábíyèsí. Are you afraid?
Ah! Of what? Of warriors chanting? Or of the chanting clatters of spears and cutlasses? Or deep sounds of exploding dane guns? I am not afraid.
Of death, Kábíyèsí. Of that stillness that levels one man's labor. And I dare to ask you again, Kábíyèsí. Are you afraid of death?
You dare, do you? Is it not wise to be?
Kábíyèsí, can you recognize the tender touch of death?
Tender touch of death. No, should I?
No, but a man who sends men, children, and women to their early grave must recognize the tender touch of death. When that time has come, when one comes begin to strike people, surely we say you, Kábíyèsí, have power over life and death. But do you? Can't you remember the power, the sword, the field when you take Kábíyèsí?
Slave girl! What type of question comes from your lips that you forgot so easily in whose presence you are? I am Kábíyèsí MOJAGBE, the king of...
Kábíyèsí, do you know the names of death?
Names of death.
Bẹ́ẹ̀ni, Kábíyèsí.
Slave girl, you taught me. Protect me as I have done to you. Now taunt me in my moment of this fear.
My father told me once that death fears and respects the man who knows his three names.
Three names?
Bẹ́ẹ̀ni, Kábíyèsí.
Fears and respect the man.
Kábíyèsí, if you were, for example, to meet with death at his feet, would you know the names to him?
Ah. Isepe, forgive me. Your blood must save your king now. Let your spirit be still and loosen my tongue with the answer.
What did you say?
A prayer. I only whispered a prayer.
The names, Kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Ah! Ikú Olúdá òjijì bírí. Great one who turns night to day and day to night. Great one who causes a happy home to tears. Ah! Ikú, angered by his son, turned his back on him, and by sunset his own Running gọ̀rọ̀gọ̀rọ̀, uncaring whose soul it takes.
You know him.
Oh.
The second name, my lord, and your soul shall be spared.
The second name.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ah. Ikú ọ̀jẹ̀kẹ́ ọlọ́nà. Ọlọ́nà ayé. It is you I call. Ikú àlùmútu. The keeper of the gate between the world of the living, the dead and the unborn. Once he hugs you, you are dead. You are gone. He provides food for Mother Earth. Ikú tó pa babaláwo bí ẹni tí kò lọ́fà. Ikú tó pọ̀ oníṣègùn bí ẹni tí kò lóògùn. Ikú tó pa bírí, tabírí kú. Ikú tó pa bìrì, abìrì sí ìròdì ọ̀run. It is you I greet and call.
Kábíyèsí, you have shamed death.
Ah, ah.
You shall live long. The third name, my lord, and eternal life shall be yours. Come on, the third name, Kábíyèsí.
Ah. I thought I said it all.
Irọ́ o.
Ah. The breast of the newly delivered mother runs dry, and its baby's hunger. Ah. Disaster. What a man does not know is greater than him. Again, I draw blank. He said, well, now your noose tightens, and all I could do is stare.
You do not know death.
Slave girl, I am lost.
Mo jagun.
Eh?
Kábíyèsí.
What do you say? Are we now equal by your little game that you become so bold to call me by my name? What insolence!
Forgive me, my lord, I only.
I know what you said.
Kábíyèsí.
Slave girl, if you know the name, tell me, and I shall reward you with your freedom. Tell me now.
MOJAGBE.
Watch your tongue, or you shall wear your expectant freedom on your lifeless body.
Kábíyèsí. You have that cross your thought, Kábíyèsí. The third name of death is MOJAGBE. Death takes the shape and form of a man, or whose souls he comes for. That is why we say, no matter how great a man is, Kábíyèsí, when death calls, he follows.
Oh, I did not know this.
I told you.
Isepe did not say this. The old fox held it down.
Kábíyèsí, relax. Come, let me prepare you. Death cannot come here tonight or ever.
Yes, and I shall reward you with your freedom. No, I shall marry you myself.
Kábíyèsí.
I feel so safe in your presence. Nothing can touch me now. Not even death.
Don't be too quick or you reverse our role. Kábíyèsí, take me. My body needs you. Take me but first. Take off this on your head. I need you.
No, slave girl, be careful. My mother's and father's watch.
Let me.
No! Slave girl, your gentle hands flirt with my worried soul. And like a wild animal, I could turn on you.
Let me, Kábíyèsí, come. Let me. Protected by the will of your Death cannot come here tonight or ever. Come. Here.
Slave girl.
Kábíyèsí.
Ah! Slave girl, what have you done to me? Ah! It is suddenly so cool. My feet grow cold. Ah! Your cold touch, your bright and shining eyes. Now I feel two halves of me, beginning to part ways. Which one am I?
Now, your head is ready. With a gentle touch like this on your forehead and the whisper of your name. MOJAGBE.
Come and